Section 5 of the principal law is amended by A. Deleting the word chairman. Ẹ máa gbọ́ o, the deleting the word chairman in subsection 1 in bracket and replacing with chairman. B. By renumbering subsections 2 in bracket and 3 in bracket as. Ẹ wá jẹ́ kí n mú ohun tí ẹnìkan fi ṣọwọ́ sí mi gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn lórí ọ̀rọ̀ ta ló yẹ kó jálága àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn, sọ yẹ kó jẹ́ jẹ́-kí-n-jẹ láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, sọ yẹ kó jẹ́ jẹ́-kí-n-jẹ láàrin wọn. Bàbá yìí fi èrò àti ìwòye tiwọn ránṣẹ́. Mo sì máa ń sọ fún yín pé èrò kí papọ̀, ìwòye kí papọ̀ lórí ìṣẹ̀lẹ̀. Bí oníkálukú bá ṣe fojú wò ni ó sì gbé jáde. Ojú tẹ́mi fi lè wò ó, ó lè yàtọ̀ sí tiyín. Ojú tẹ́yìn náà fi wò ó, ó lè ojú tẹ́lòmíì náà, ojú tẹ́lòmíì ó fi wò ó lè yàtọ̀ sí tiyín. Ojú tẹ́yìn náà fi wò ó lè yàtọ̀ sí tẹ́lòmíì. Kò kí n papọ̀ torí pé bọ́ọ̀lù ṣe dálé ayé nìyẹn. Ẹ jẹ́ kí n mú wá fún yín.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní de lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ lágbára àtẹ̀dá. Ẹ rí i pé lórí ètò tí mo ṣe lánàá, mo sọ fún yín wípé ọ̀rọ̀ ó ṣe alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ pé kò tí ì yé èèyàn dáadáa. Ohun tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ń gbèrò, àyípadà kan ń gbèrò láti ṣe síwèé òfin yẹn, kò tí ì yé èèyàn dáadáa. Mo sọ mo ní ṣùgbọ́n pẹ̀lú bí ò tí ì ṣe yé èèyàn dáadáa yẹn, nǹkan méjì là ń gbọ́. À ń gbọ́ pé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin pé wọ́n ń gbèrò láti mú àyípadà bá ìwé òfin àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn láti jẹ́ pé kí Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, kó lè jẹ́ permanent chairman, ìyẹn alága fún àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ tí ò ní yí padà. A gbọ́ yẹn. A tún ń gbọ́ ní abala míì wípé àyípadà táwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ṣe yẹn o, pé wọ́n fẹ́ kó jẹ́ pé alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ yóò mọ jẹ́jẹ́ kí n jẹ láàrin àwọn ọba mẹ́ta: Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan tá à ń gbọ́ nìyẹn. Ṣùgbọ́n tí mo sọ pé kò yé èèyàn ò ní wípé kábíyèsí, ẹni tó jẹ́ agbẹnusọ fún kábíyèsí, wọ́n fi ọ̀rọ̀ léde. Ọ̀rọ̀ tán sì fi léde yẹn ń fi hàn wípé àwọn fara mọ́ ìgbésẹ̀ láti ṣe àtúnṣe sí àbá tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tí ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Ẹni a sì tún rí lára àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tí wọ́n dìde sọ̀rọ̀ síta wípé àwọn ò fara mọ́ o àtúnṣe táwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin fẹ́ ṣe yẹn, sẹ́ẹ̀rí pé ó ti takora wọn. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìwádìí tàwa eléyìí tí àwa ṣe láti jẹ́ pé ká tàn mọ́lẹ̀ sí tí ó ń lọ gangan nílẹ̀gbìmọ̀ asòfin nípa àtúnṣe sí àbádòfin, àtúnṣe sí ìwé òfin tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tí wọ́n ń gbèrò láti ṣe sí ìwé òfin àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn, ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí tí ẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, pàápàá jùlọ àwọn tí wọ́n ń nawọ́ ìfẹ́ sí wa, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa lórí ìkànnì yìí, tí wọ́n ń kí wa kú iṣẹ́ nípa àdúrà àti nípa nǹkan ní wọn. Ìdí rèé tí màá fi gbé.
Microphone tuntun tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa tí wọ́n rà fún wa wípé kíṣẹ́ wa kó tún lè máa lọ síwájú, kó tún lè máa dàgbàsókè sí i. A dúpẹ́ lọ́wọ́ yín gan o. Wọ́n ní àwọn program tá à ń ṣe ká tún lè bá a mọ tẹ̀síwájú pé ni àwọn fi ṣe lè fún wa. Wọ́n ní a má dárúkọ àwọn, ṣùgbọ́n Yorùbá ní yinniyinni kẹ́ni lè ṣèmí. Ìdí rèé tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ wọn fún oore ńlá yìí eléyìí tí wọ́n ṣe fún wa. Microphone tuntun òun ni wọ́n ní ká máa ni wọ́n rà fún wa láti jẹ́ pé ká máa lò kíṣẹ́ wa kó tún lè máa tẹ̀síwájú sí i. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì yín o, àmọ̀rírì yín gan-an àbẹ́ẹ̀rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì yín. Yorùbá ní àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ìtọ̀ kì í dá nídìí àkèré. Ohun rere ò ní tán lọ́wọ́ yín o, ọ̀dá ohun rere kò ní dá yín. Ẹ̀ ní wówó tì, ẹ̀ ní wájẹ tì, ẹ̀ ní wàná tì lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ fọkàn re sí, oore ó jáde ńbẹ̀. Ibi tẹ́ ẹ fọkàn re sí, oore yóò jáde ńbẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ó wá kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ pín yín àbẹ́rẹ́ nǹkan. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí, àwọn ni wọ́n ṣèyẹn fún wa o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, kí ẹ bá mi kí wọn, kí àwọn náà máa gbọ́ àbẹ́ẹ̀rẹ̀. Ẹni bá wá sound card ọba wa ṣètìrì. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì yín o. Ọba òkè yóò bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín gan. À ń gbèrò láti set up modern podcast studio léyìí tí yóò jẹ́ kẹ́ mọ láǹfààní láti máa gbọ́ wa, láti máa rí wa kérékété. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni Yorùbá ní díẹ̀díẹ̀ òun ni adìẹ díẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. Àwọn nǹkan míì tí a tún nílò láti jẹ́ pé kí ó lè set dáadáa, tẹ́yìn náà bá wò ó pé ẹ̀yin náà fẹ́ ràn wá lọ́wọ́ láti jẹ́ kí àlá àti ìran rere léyìí tá a ní nídìí iṣẹ́ yìí kó lè wá sí ìmúṣẹ, kò sí tó burú, torí pé Yorùbá ní téèyàn bá rẹ́ni bálà, ọlà kì í yá. Ẹ ṣé, àdúpẹ́ gan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, bóyá ẹ ní nǹkan ìrànlọ́wọ́ kan tẹ́ fẹ́ ṣe fún wa, ó nìyẹn ẹ tí ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bóyá ẹ sì wò wípé ẹ fẹ́ ṣe ní low key, account number tẹ́ ẹ lè fi ṣọwọ́ sí wa, òun náà ni ẹ tí ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín. Kò sí eléyìí tí ẹ ṣe fún wa tá à ní mọ rírì, tá à ní dúpẹ́, torí pé ẹni tó bá diwọ́ kúkúrú kúdúrú tí ó ní kó gbà, tó ní kéèyàn gbà, tó ní kẹ́nìkan gbà, tí nǹkan bá wà ń bẹ̀, bí ó ṣe fún yàn náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, kò sí iye tẹ́ ẹ fún wa tàbí nǹkan tẹ́ ẹ ṣe fún wa. Àwọn nǹkan tá a nílò pọ̀. Microphone ti wà báyìí torí pé a ti nìkan tẹ́lẹ̀, ẹ̀rí a ti nìkan tẹ́lẹ̀, a ti nìkan tẹ́lẹ̀. So ìmíì tún ni wọ́n fún wa yẹn. Microphone ti wà. A nílò mixer, a nílò system, ìyẹn high speed system tó wà dáadáa, a nílò rẹ̀. A dẹ̀ nílò kámẹ́rà tí ó jiná dénú tó ṣe dáadáa, a nílò rẹ̀, àti àwọn iná lóríṣiríṣi àtàwọn nǹkan míì. Kò sí lè tí ẹ ṣe fún wa tí ò wúlò fún wa tó bá jẹ́ pé ó jẹ mọ́ media equipment eléyìí tí a nílò. Ẹ ṣé, àdúpẹ́. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa àti account number wa náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ wá jẹ́ ká lọ sí eléyìí tá a mú wálé ní.
Ẹ jẹ́ kí n mú eléyìí tí a bá pàdé léyìí tó ń ṣe àfihàn nǹkan tó wà nínú àbádòfin sí àtúnṣe òfin àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn táwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ń gbèrò. Ẹ jẹ́ kí n mú eléyìí wá fún yín, eléyìí tí a rí kà tí ó tẹ̀ wá lọ́wọ́, jẹ́ kí n mú wá fún yín. Wọ́n ní Council of Obas and Chiefs Further Amendment Bill 2025, co-sponsored by Right Honourable E.A. Ogundoyin from Ibarapa East, tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ asòfin, Speaker. Two, co-sponsored by number two, Honourable S.A. Onolapo from Ogbomoso South, Leader of the House. Three, Honourable A.E. Olajide from Lagelu, Chairman, Committee on Local Government and Chieftaincy Matters and State Honours. Five àbí four, Honourable B.O. Adeola from Ìsẹ́yìn and Ìtẹ̀síwájú State Constituency. Number five, Honourable B.G. Adébáyọ̀ from Ibadan North two, North two State Constituency. Àwọn márààrún tí wọ́n ṣe agbátẹrù àbádòfin yẹn nìyẹn. Àtúnṣe sí àbádà àtúnṣe tí wọ́n fọwọ́ sí àtúnṣe yẹn ò nìyẹn. Wọ́n ṣàlàyé pé a bill for a law to further amend the Council of Obas and Chiefs Law, Chapter 37, Laws of Oyo State, year 20,000, commencements. Be it enacted by the House of Assembly of Oyo Enactment, State of Nigeria, as follows. Short title 1. This bill may be cited as the Council of Obas and Chiefs Further Amendment Bill, year 2025. Interpretation. The principal law means the Council of Obas and Chiefs Law, Chapter 37, Laws of Oyo State, year 2000. Amendment to Section 3 of the principal law. Of the principal law. Section 3 of the principal law is amended as follows. A. In subsection 2, by deleting 1. The word 15 before persons in line 1 and replacing with 35. 2. The word D before schedule in line 3 and inserting Roman numeral 1 after schedule. B. In subsection 3, by deleting the provision thereof and replacing with the following 3 in bracket. The chairmanship of the council shall be permanent and concurrent to the Aláàfin of Ọ̀yọ́, Olúbàdàn of Ìbàdàn and Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, whilst the deputy chairman and vice chairman shall be as contained in Schedule 2, Roman figure 2 and Schedule Roman figure 1A to this bill. Amendment to Section 5 of the principal law. 4. Section 5 of the principal law is amended by A. Deleting the word chairman. Ẹ máa gbọ́ o, the deleting the word chairman in subsection 1 in bracket and replacing with chairman. B. By renumbering subsections 2 in bracket and 3 in bracket as and 4 as 3 and 4 in bracket respectively. As 3 and 4 respectively. Ẹ jẹ́ tún yẹn mú. Amendment of section 5 of the principal law. Section 4 of the Principal law is amended by A. Deleting the word chairman in subsection 1 and replacing with chairman. B. By renumbering subsection 2 and 3 as 3 and 4 respectively. C. Inserting a new subsection 2 as follows. 2. In any meeting of the council, the Alaafin of Oyo shall preside. In the absence of Alaafin of Oyo, the Olubadan of Ibadan shall preside. If both Alaafin of Oyo and Olubadan of Ibadan are absent, the Soun of Ogbomoso shall preside. Amendment to Schedules of the Principal Law 5, Schedules 1, Roman figure 1, Roman figure 2, and Roman figure 1A of the principal law are amended by deleting the provisions thereof and replacing with new provisions as follows. Schedule 1. Members of the Council. 1. Aláàfin of Ọ̀yọ́, Olúbàdàn of Ìbàdàn, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Elérúwà of Èrúwà, Olúgbọ́n of Orílẹ̀-Ègbọ́n, Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí, Asẹ́yìn of Ìṣẹ́yìn, Òǹpẹ̀tù of Ìjẹ̀rò, Olú of Igbóọrà, Ọlọ́jà of Àgọ́-Ọjà. Number 10 ni Ọlọ́jà of Àgọ́-Ọjà wà o. Number 11, Akíbíó of Ìlọ́ra. Number 12, Ọ̀tún Olúbàdàn or Balógun, whoever is next line of Olúbàdàn. That's number 12. Ọlọ́jà of Àgọ́-Ọjà ó ṣáájú Ọ̀tún Olúbàdàn or Balógun ó nìyẹn o, whoever is next line of Olúbàdàn. Number 13, Oníkòyí of Ìkòyí Ilé. Number 14, Àrẹ̀sàdú of Ìrẹsà-Adú. Number 15, Ibà of Kìṣí. Number 16, Asígàngàn of Ìgàngàn. Number 17, Balógun of Ọ̀tún Olúbàdàn. Number 18, Alájàáwà of Àjàáwà. Number 18, Alájàáwà of Àjàáwà. Number 19, Alẹ́pàtà of Ìgbòho. Number 20, Onígbẹ̀tì of Ìgbẹ́tì. Ṣé ń follow mi o? Number 21, the presiding chairman of the traditional council in Saki East Local Government Area. Number 22, Onítẹ̀dé of Tẹ̀dé, Ààrẹ of Àgọ́ Ààrẹ or Ajoríwin of Ìràwọ̀ to be rotated. Yes, ẹnu mi àgò, to be rotated. Number 23, the presiding chairman of traditional council in Tẹ̀síwájú Local Government Area, Onjo of Okeho, which is number 24, Sabigana of Ìgànná, 25 nìyẹn o. 26, Basọ̀run of Ọ̀yọ́. 27, Onílàlà of Làǹlátẹ̀ tàbí Onílàlà of Làǹlátẹ̀. Wọ́n máa jẹ́ bíi 27 gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe eléyìí tó tẹ̀ wá lọ́wọ́, bó ṣe wà nínú àtúnṣe sí ìwé òfin àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn tí àwọn ìgbìmọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń gbèrò láti ṣe, òun la mú wá fún yín tẹ́yìn náà ti gbọ́ yẹn. Ṣùgbọ́n mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìbàdàn àti àwọn ọmọ ìlú Ọ̀yọ́ Aláàfin gangan òun ni wọ́n ti ń jáde tí wọ́n ti ń fi èrò àti òye tí wọ́n hàn lórí ètò tí mo ṣe lánàá. Àwọn kan ń jẹ́ kó yé mi wípé sàkátà pàrà là á síntọ́. Ó yé mi, òwe yẹn yé mi, ṣùgbọ́n ó yẹ ká mọ̀ wípé ọ̀tọ̀ ni bloggers, ọ̀tọ̀ ni pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́. Kò sí tí blogger ò lè sọ, kò sí tí blogger ò lè gbé. Blogger a máa fi ọ̀rọ̀ rẹ̀, ìṣe rẹ̀ ní tí máa ń gbé síta, a máa fi ṣègbè lẹ́yìn.
ẹ̀yà kan, èèyàn kan, ọ̀rọ̀ kan tàbí ṣẹlẹ̀ kan. Ṣùgbọ́n agbóhùnsáfẹ́fẹ́ tó kọ́ṣẹ́mọṣẹ́ tọmọ tí ń ṣe ẹ́ kò ní gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ tàbí ṣe ètò rẹ̀ láti fi ṣègbè lẹ́yìn ẹ̀yà kan tàbí ìlú kan tàbí èèyàn kan tàbí lẹ́yìn ọ̀rọ̀ kan tàbí lẹ́yìn lórí ìṣẹ̀lẹ̀ kan. Á ṣètò rẹ̀ ní ìbámu pẹ̀lú bí ìlànà tó gbéṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó gbé dúró bó ṣe là kalẹ̀ ni. Ìdí nìyẹn kọ́ tí àwọn ètò tí mi ń ṣe, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn àgbékalẹ̀ mi tó fi dàbí ìgbà wípé mi ò mọ ṣé ní ìṣe sàkátà pàrà tá a sí tọ́. Tó bá ti ń yọ̀, ó ti ń di nǹkan míì, ó ti ń di bí ojo. Rárá, kò rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa ṣe àwọn ètò wa, a gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ wa, a gbọ́dọ̀ máa ṣe àwọn àgbékalẹ̀ tá à ń gbé jáde léyìí tí kò ní fi ṣègbè lẹ́yìn ẹnìkan. Ìkànnì yìí, mo máa ń sọ tipẹ́tipẹ́ pé ìkànnì yìí kò wà láti fi ṣègbè lẹ́yìn ẹnìkan, kò wà láti fi ṣègbè lẹ́yìn ìlú kan, kò wà láti fi ṣègbè lẹ́yìn ẹ̀sìn kan, kò wà láti fi ṣègbè lórí ìlú kan tàbí lórí ẹ̀yà kan tàbí lórí ìran kan. A sọ bí nǹkan bá ṣe rí, ohun tá a bá gbọ́, ohun tá a bá rí tó sì fìdí múlẹ̀ tẹ́rìí wà fún la mọ́ mú wá lórí ìkànnì yìí. Bó ṣe jẹ́ nìyẹn. Kí ẹ wá jẹ́ kí n mọ èrò àti òye tiyín lórí ọ̀rọ̀ yìí gan-an. Èyí ó lágbára o.